Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 19 nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń ka Deuteronomy orí 2, Deuteronomy orí 3, Lúùkù orí 17 láti ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 37. Lẹ́yìn náà, a ka orin Dáfídì orí 77. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Deuteronomy orí 2. Nígbà náà li àwa padà, àwa sì mú ọ̀nà wa pọ̀n lọ sí aginjù lí ọ̀nà Òkun Pupa, bí Olúwa ti sọ fún mi. Àwa sì yí òkè Seiri ká lí ọjọ́ púpọ̀. Olúwa sì sọ fún mi pé, ẹ̀yin ti yí òkè yìí ká pẹ́ tó, ẹ padà sí ìhà àríwá. Kí ìwọ kí ó sì fi àṣẹ fún àwọn ènìyàn pé, ẹ̀yin ó la ẹkùn àwọn arákùnrin yín kọjá, àwọn ọmọ Esau tí ń gbé Seiri. Ẹ̀rù yín yóò bà wọ́n, nítorí náà ẹ ṣọ́ra yín gidigidi. Ẹ má ṣe bá wọn jà, nítorí pé èmi kì yóò fún yín nínú ilẹ̀ wọn, àní tó bí ẹsẹ̀ kan, nítorí tí mo ti fi òkè Seiri fún Esau ní ìní. Owó ni kí ẹ̀yin fi ra oúnjẹ lọ́wọ́ wọn tí ẹ̀yin ó jẹ, owó ni kí ẹ̀yin sì fi ra omi lọ́wọ́ wọn pẹ̀lú tí ẹ̀yin ó mu. Nítorí tí Olúwa Ọlọ́run rẹ ti bùkún ọ nínú iṣẹ́ ọwọ́ rẹ gbogbo, ó ti mọ ìrìn rẹ ní aginjù ńlá yìí. Ní 40 ọdún yìí Olúwa Ọlọ́run rẹ tí ń bẹ pẹ̀lú rẹ, ọ̀dà ohun kan kò dá ọ. Nígbà tí àwa sì kọjá lẹ́bàá àwọn arákùnrin wa, àwọn ọmọ Esau tí ń gbé Seiri ní ọ̀nà pẹ̀tẹ́lẹ̀ láti Elati wá àti láti Esioni-Geberi wá, àwa padà, àwa sì kọjá ní ọ̀nà aginjù Moabu. Olúwa sì wí fún mi pé, ẹ má ṣe bí àwọn ará Moabu nínú, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fi ogun jà wọ́n, nítorí pé èmi kì yóò fi nínú ilẹ̀ rẹ̀ fún ọ ní ìní, nítorí tí mo ti fi Ari fún àwọn ọmọ Lọti ní ìní. Àwọn Emimu tí ń gbé inú rẹ̀ ní ìgbà àtijọ́ rí, àwọn ènìyàn ńlá, wọ́n sì pọ̀, wọ́n sì síngbọnlẹ̀ bí àwọn ọmọ Anaki. Tí à ń kà kún àwọn òmìrán bí àwọn ọmọ Anaki, ṣùgbọ́n àwọn ará Moabu a máa pè wọ́n ní Emimu. Àwọn ọmọ Hori pẹ̀lú tí ń gbé Seiri rí, ṣùgbọ́n àwọn ọmọ Esau tẹ̀lé wọn, wọ́n sì run wọ́n kúrò níwájú wọn, wọ́n sì gbé ibẹ̀ ní ipò wọn, gẹ́gẹ́ bí Israẹli ti ṣe sí ilẹ̀ ìní rẹ̀ tí Olúwa fi fún wọn. Mo ní, Dìde nísinsinyìí, kí ẹ sì gòkè odò Seredi. Àwa sì gòkè odò Seredi lọ. Ìgbà tí àwa fi ti Kadeṣi Barnea wá títí àwa fi gòkè odò Seredi lọ, ó jẹ́ 30 ọdún ó lé mẹ́jọ, títí gbogbo ìran àwọn ológun fi run kúrò nínú ibùdó, bí Olúwa ti búra Fún wọn. Pẹ̀lúpẹ̀lú ọwọ́ Olúwa lòdì sí wọn nítòótọ́, láti run wọ́n kúrò nínú ibùdó títí wọ́n fi run tán. Bẹ́ẹ̀ li ó sì ṣe tí gbogbo àwọn ológun nì run, tí wọ́n sì kú tán nínú àwọn ènìyàn náà. Olúwa sì sọ fún mi pé, Ìwọ ó la ilẹ̀ Ari lọ lí òní, ní agbègbè Moabu. Nígbà tí ìwọ bá súnmọ́ tòsí àwọn ọmọ Ammoni, má ṣe bí wọn nínú, bẹ́ẹ̀ ni kí o má ṣe bá wọn jà, nítorí pé èmi kì yóò fi nínú ilẹ̀ àwọn ọmọ Ammoni fún ọ ní ìní, nítorí tí mo ti fi í fún àwọn ọmọ Lọti ní ìní. A sì ka èyí nì pẹ̀lú sí ilẹ̀ àwọn òmìrán, àwọn òmìrán tí ń gbé inú rẹ̀ rí, àwọn ọmọ Ammoni a sì máa pè wọ́n ní Samṣumimu. Àwọn ènìyàn ńlá, tí wọ́n sì pọ̀, wọ́n sì síngbọnlẹ̀ bí àwọn ọmọ Anaki, ṣùgbọ́n Olúwa run wọ́n níwájú wọn, wọ́n sì tẹ̀lé wọn, wọ́n sì ń gbé ibẹ̀ ní ipò wọn. Bí ó ti ṣe fún àwọn ọmọ Esau tí ń gbé Seiri, nígbà tí ó run àwọn ọmọ Hori kúrò níwájú wọn, tí wọ́n sì tẹ̀lé wọn, tí wọ́n sì ń gbé ibẹ̀ ní ipò wọn títí di òní olónìí. Àti àwọn ọmọ Afimu tí ń gbé àwọn ìletò títí dé Gasa, àwọn ọmọ Kaftori tí ó ti ọ̀dọ̀ Kaftori wá, run wọ́n, wọ́n sì ń gbé ibẹ̀ ní ipò wọn. Ẹ dìde, ẹ mú ọ̀nà yín pọ̀n, kí ẹ sì gòkè odò Arnoni. Wò ó, èmi fi Sihoni ọmọ Amori ọba Heṣboni lé ọ lọ́wọ́, àti ilẹ̀ rẹ̀, bẹ̀rẹ̀ sí í gbà á, kí o sì bá a jagun. Ní òní yìí li èmi ó bẹ̀rẹ̀ sí í fi ìfòyà rẹ àti ẹ̀rù rẹ sára àwọn orílẹ̀-èdè tí ń bẹ ní gbogbo abẹ́ ọ̀run, tí yóò gbúròó rẹ, tí yóò sì wárìrì, tí yóò sì ṣe ìpayà nítorí rẹ. Àwọn ọmọ Israẹli ṣẹ́gun Sihoni ọba. Mósè rán oníṣẹ́ láti aginjù Kedemotu lọ sọ́dọ̀ Sihoni ọba Heṣboni pẹ̀lú ọ̀rọ̀ àlàáfíà wí pé, Jẹ́ kí èmi kí ó la ilẹ̀ rẹ kọjá lọ, ọ̀nà òpópó li èmi ó gbà, èmi kì yóò yà sí ọ̀tún tàbí sí òsì. Pẹ̀lú owó ni kí ìwọ kí ó ta oúnjẹ fún mi, kí èmi kí ó jẹ, pẹ̀lú owó ni kí ìwọ kí ó sì fún mi ní omi, kí èmi kí ó mu, kìkì kí n sá fi ẹsẹ̀ mi kọjá. Bí àwọn ọmọ Esau tí ń gbé Seiri, àti àwọn ará Moabu tí ń gbé Ari ti ṣe sí mi, títí èmi fi gòkè Jordani sí ilẹ̀ tí Olúwa Ọlọ́run wa fi fún wa. Ṣùgbọ́n Sihoni ọba Heṣboni kò jẹ́ kí a kọjá lẹ́bàá òun, nítorí tí Olúwa Ọlọ́run rẹ mú un ní àyà le. Ó sọ ọkàn rẹ̀ di agídí, kí ó lè fi òun lé ọ lọ́wọ́ bí ó ti rí ní òní yìí. Olúwa sì sọ fún mi pé, Wò ó, èmi ti bẹ̀rẹ̀ sí í fi Sihoni àti ilẹ̀ rẹ̀ fún ọ níwájú rẹ. Bẹ̀rẹ̀ sí í gbà á, kí ìwọ kí ó lè ní ilẹ̀ rẹ̀.
Nígbà náà ni Sihoni jáde sí wa, òun àti gbogbo àwọn ènìyàn rẹ̀, fún ìjà ní Jahasi. Olúwa Ọlọ́run sì fi í lé wa lọ́wọ́ níwájú wa, àwa sì kọlù ú, àti àwọn ọmọ rẹ̀, àti gbogbo àwọn ènìyàn rẹ̀. Àwa sì kó gbogbo ìlú rẹ̀ ní ìgbà náà, àwa sì run àwọn ọkùnrin pátápátá, àti àwọn obìnrin, àti àwọn ọmọ wẹ́wẹ́ ní gbogbo ìlú, àwa kò jẹ́ kí ọ̀kan kí ó kù. Kìkì ohun ọ̀sìn li a kó ní ìkógun fún ara wa, àti ìkógun ìlú wọ̀n-ọn-nì tí àwa kó. Láti Aroeri lọ, tí ń bẹ létí àfonífojì Arnoni, àti láti ìlú nì lọ tí ń bẹ lẹ́bàá àfonífojì nì, àní dé Gileadi, kò sí ìlú kan tí ó le jù fún wa; Olúwa Ọlọ́run wa fi gbogbo wọn fún wa. Kìkì ilẹ̀ àwọn ọmọ Ammoni ni ìwọ kò súnmọ́, tàbí ibikíbi lẹ́bàá odò Jakọbu, tàbí ìlú òkè wọ̀n-ọn-nì, tàbí ibikíbi tí Olúwa Ọlọ́run wa kọ̀ fún wa. Deuteronomy orí kẹta. Àwọn ọmọ Israẹli ṣẹ́gun Ogu ọba. Nígbà náà li àwa padà, a sì lọ sókè lí ọ̀nà Baṣani. Ogu ọba Baṣani sì jáde sí wa, òun àti gbogbo àwọn ènìyàn rẹ̀, fún ìjà ní Edrei. Olúwa sì wí fún mi pé, Má ṣe bẹ̀rù rẹ̀, nítorí pé èmi ti fi òun àti gbogbo àwọn ènìyàn rẹ̀ àti ilẹ̀ rẹ̀ lé ọ lọ́wọ́, ìwọ ó sì ṣe sí i bí ìwọ ti ṣe sí Sihoni ọba ọmọ Amori tí ń gbé Heṣboni. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run wa fi Ogu ọba Baṣani àti gbogbo àwọn ènìyàn rẹ̀ lé wa lọ́wọ́ pẹ̀lú, àwa sì kọlù ú títí kò sì ku ẹnìkan sílẹ̀ fún un. Àwa sì kó gbogbo ìlú rẹ̀ ní ìgbà náà, kò sí ìlú kan tí àwa kò gbà lọ́wọ́ wọn, 60 ìlú, gbogbo ẹ̀kún Argobu, ilẹ̀ ọba Ogu ní Baṣani. Gbogbo ìlú wọ̀nyí li a mọ odi gíga sí pẹ̀lú ibodè àti ìdábùú ẹ̀kún láìka ọ̀pọ̀lọpọ̀ ìlú aláìlódi. Àwa sì run wọ́n pátápátá, bí àwa ti ṣe sí Sihoni ọba Heṣboni, ní rírun àwọn ọkùnrin, obìnrin àti àwọn ọmọ wẹ́wẹ́ pátápátá ní ìlú náà gbogbo. Ṣùgbọ́n gbogbo ohun ọ̀sìn àti ìkógun ìlú wọ̀n-ọn-nì li àwa kó ní ìkógun fún ara wa. Nígbà náà li àwa gbà á lí ọwọ́ àwọn ọba ọmọ Amori méjèèjì, ilẹ̀ tí ń bẹ ní ìhà ẹ̀bá Jordani, láti àfonífojì Arnoni lọ dé òkè Hermoni. Àwọn ará Sidoni a máa pe Hermoni ní Sirioni, àti àwọn ọmọ Amori a sì máa pè é ní Seniri. Gbogbo ìlú pẹ̀tẹ́lẹ̀ náà, Àti gbogbo Gileadi àti gbogbo Baṣani dé Saleka àti Edrei, àwọn ìlú ilẹ̀ ọba Ogu ní Baṣani. Ogu ọba Baṣani nìkan ṣoṣo li ó sá kù nínú àwọn òmìrán ìyókù. Kíyèsi i, àkéte rẹ̀ jẹ́ àkéte irin, kò ha wà ní Rabba ti àwọn ọmọ Ammoni? Ìgbọ̀nwọ́ mẹ́sànán ni gígùn rẹ̀, ìgbọ̀nwọ́ mẹ́rin sì ni ìbú rẹ̀, ní ìgbọ̀nwọ́ ọkùnrin. Àwọn ẹ̀yà tí wọ́n tẹ̀dó sí apá ìlà-oòrùn odò Jordani. Àti ilẹ̀ náà yìí tí àwa gbà ní ìgbà náà, láti Aroeri tí ń bẹ lẹ́bàá àfonífojì Arnoni, àti ààbọ̀ òkè Gileadi àti ìlú inú rẹ̀, ni mo fi fún àwọn ọmọ Reubeni àti fún àwọn ọmọ Gadi. Àti ìyókù Gileadi àti gbogbo Baṣani, ilẹ̀ ọba Ogu, ni mo fi fún ààbọ̀ ẹ̀yà Manase, gbogbo ẹ̀kún Argobu pẹ̀lú gbogbo Baṣani tí a máa ń pè ní ilẹ̀ àwọn òmìrán. Jairi ọmọ Manase mú gbogbo ilẹ̀ Argobu dé òpin ilẹ̀ Geṣuri àti Maakati, ó sì sọ wọ́n, àní Baṣani, lé orúkọ ara rẹ̀ ní Hafotu-Jairi títí di òní. Mo sì fi Gileadi fún Makiri. Àti àwọn ọmọ Reubeni àti àwọn ọmọ Gadi ni mo fi fún láti Gileadi àní dé àfonífojì Arnoni, agbedeméjì àfonífojì àti òpin ilẹ̀ rẹ̀, àní dé odò Jakọbu, tí í ṣe ìpínlẹ̀ àwọn ọmọ Ammoni. Pẹ̀tẹ́lẹ̀ nì pẹ̀lú, àti Jordani àti òpin ilẹ̀ rẹ̀, láti Kinnereti lọ títí dé Òkun pẹ̀tẹ́lẹ̀, àní Òkun Iyọ̀, nísàlẹ̀ àwọn orísun Pisga ní ìhà ìlà-oòrùn. Mo sì fún yín ní àṣẹ ní ìgbà náà wí pé, Olúwa Ọlọ́run yín ti fi ilẹ̀ yìí fún yín láti ní, ẹ̀yin ó sì kọjá sí ìhà kejì ní ìhámọ́ra ogun, níwájú àwọn arákùnrin yín, àwọn ọmọ Israẹli, gbogbo àwọn akọni ọkùnrin. Kìkì àwọn aya yín àti àwọn ọmọ wẹ́wẹ́ yín àti ohun ọ̀sìn yín, èmi mọ̀ pé ẹ̀yin lí ohun ọ̀sìn púpọ̀, ni yóò dúró ní ìlú yín tí mo ti fi fún yín. Títí Olúwa ó fi fi ìsinmi fún àwọn arákùnrin yín gẹ́gẹ́ bí ó ti fi fún ẹ̀yin, àti títí àwọn pẹ̀lú yóò fi ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run yín ti fi fún wọn lókè Jordani. Nígbà náà li ẹ̀yin ó padà, olúkúlùkù sí ilẹ̀ ìní rẹ̀ tí mo ti fi fún yín. Èmi sì fi àṣẹ fún Joṣua ní ìgbà náà wí pé, Ojú rẹ ti rí gbogbo èyí tí Olúwa Ọlọ́run yín ti ṣe sí àwọn ọba méjèèjì wọ̀nyí, bẹ́ẹ̀ ni Olúwa yóò ṣe sí gbogbo ilẹ̀ ọba níbi tí ìwọ ó kọjá. Ẹ̀yin kò gbọdọ̀ bẹ̀rù wọn, Nítorí pé Olúwa Ọlọ́run yín, òun ni yóò jà fún yín. Ọlọ́run kò jẹ́ kí Mósè wọ ilẹ̀ Kénáánì. Èmi sì bẹ Olúwa ní ìgbà náà wí pé, Olúwa Ọlọ́run, ìwọ ti bẹ̀rẹ̀ sí í fi títóbi rẹ hàn fún ìránṣẹ́ rẹ, àti ọwọ́ agbára rẹ, nítorí pé ọlọ́run wo ni lí ọ̀run àti lí ayé tí ó lè ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ, àti gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ? Èmi bẹ̀ ọ́, jẹ́ kí èmi kí ó kọjá sí ìhà kejì, kí èmi sì rí ilẹ̀ rere náà tí ń bẹ lókè Jọ́dánì, òkè dáradára nì, àti Lebanoni. Ṣùgbọ́n Olúwa bínú sí mi nítorí yín, kò sì gbọ́ ti èmi. Olúwa sì wí fún mi pé, Ó tó gẹ́ẹ́, má tún bá mi sọ ọ̀rọ̀ yìí mọ́. Gun orí òkè Pisga lọ, kí o sì gbé ojú rẹ sókè sí ìhà ìwọ̀-oòrùn, àti sí ìhà àríwá, àti sí ìhà gúúsù, àti sí ìhà ìlà-oòrùn, kí o sì fi ojú rẹ wò ó, nítorí pé ìwọ kì yóò gòkè Jọ́dánì yìí. Ṣùgbọ́n fi àṣẹ fún Joṣua, kí o sì gbà á níyànjú, kí o sì mú un lí ọkàn le, nítorí pé òun ni yóò gòkè lọ níwájú àwọn ènìyàn yìí, òun ó sì mú wọn ní ilẹ̀ náà tí ìwọ ó rí. Àwa sì jókòó lí àfonífojì tí ó kọjú sí Beti-Peori. Ìhìnrere ti Lúùkù orí 17, a bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ 20. Nígbà tí àwọn Farisí bi í pé, nígbà wo ni ìjọba Ọlọ́run yóò dé? Ó dá wọn lóhùn pé, ìjọba Ọlọ́run kì í wá pẹ̀lú àmì, bẹ́ẹ̀ ni wọn kì yóò wí pé, kíyèsi i níhìn-ín tàbí kíyèsi i lọ́hùn-ún. Sá wò ó, ìjọba Ọlọ́run ń bẹ nínú yín. Ó sì wí fún àwọn ọmọ-ẹ̀yìn rẹ̀ pé, ọjọ́ ń bọ̀ nígbà tí ẹ̀yin ó fẹ́ láti rí ọ̀kan nínú ọjọ́ Ọmọ Ènìyàn, ẹ̀yin kì yóò sì rí i. Wọn ó sì wí fún yín pé, wò ó níhìn-ín, tàbí wò ó lọ́hùn-ún, ẹ má lọ, ẹ má ṣe tẹ̀lé wọn. Nítorí gẹ́gẹ́ bí mànàmáná ti í kọ ní apá kan lábẹ́ ọ̀run, tí í sì mọ́lẹ̀ ní apá kejì lábẹ́ ọ̀run, bẹ́ẹ̀ li Ọmọ Ènìyàn yóò sì rí ní ọjọ́ rẹ̀. Ṣùgbọ́n kò lè ṣàìmá kọ́ jìyà ohun pípọ̀, kí a sì kọ̀ ọ́ lọ́dọ̀ ìran yìí. Bí ó sì ti rí ní ọjọ́ Nóà, bẹ́ẹ̀ ni yóò rí ní ọjọ́ Ọmọ Ènìyàn. Wọ́n ń jẹ, wọ́n ń mu, wọ́n ń gbéyàwó, wọ́n sì ń fa ìyàwó fúnni, títí ó fi di ọjọ́ tí Nóà wọ inú ọkọ̀ lọ. Kíkún omi sì dé, ó sì run gbogbo wọn. Gẹ́gẹ́ bí ó sì ti rí ní ọjọ́ Lọ́ọ̀tì, wọ́n ń jẹ, wọ́n ń mu, wọ́n ń rà, wọ́n ń tà, wọ́n ń gbìn, wọ́n ń kọ́lé. Ṣùgbọ́n ní ọjọ́ náà tí Lọ́ọ̀tì jáde kúrò ní Sódómù, òjò iná àti sulfuru rọ̀ láti ọ̀run wá, ó sì run gbogbo wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò rí ní ọjọ́ náà Tí Ọmọ Ènìyàn yóò farahàn. Ní ọjọ́ náà, ẹni tí ó bá wà lórí ilé, tí ẹrù rẹ̀ sì ń bẹ ní ilé, kí ó má ṣe sọ̀kalẹ̀ láti wá kó o. Ẹni tí ó bá sì wà ní oko, kí ó má ṣe padà sẹ́yìn. Ẹ rántí aya Lọ́ọ̀tì. Ẹnikẹ́ni tí ó bá ń wá àti gba ẹ̀mí rẹ̀ là yóò sọ ọ́ nù, ẹnikẹ́ni tí ó bá sì sọ ọ́ nù yóò gbà á là. Mo wí fún yín, ní òru ọjọ́ náà, ènìyàn méjì yóò wà lórí àkéte kan, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Ènìyàn méjì yóò sì máa lọ ọlọ pọ̀, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Ènìyàn méjì yóò wà ní oko, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Wọ́n sì dá a lóhùn, wọ́n bi í pé, Níbo, Olúwa? Ó sì wí fún wọn pé, Níbi tí òkú bá gbé wà, níbẹ̀ pẹ̀lú ni idì kójọ pọ̀ sí. Orin Dáfídì orí 77. Orin ọpẹ́. Kí Ọlọ́run kí ó ṣàánú fún wa, kí ó sì bùsí fún wa, kí ó sì ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára, kí ọ̀nà rẹ̀ kí ó lè di mímọ̀ lé ayé, àti ìgbàlà ìlera rẹ̀ ní gbogbo orílẹ̀-èdè. Jẹ́ kí àwọn ènìyàn kí ó yìn ọ́, Ọlọ́run. Jẹ́ kí gbogbo ènìyàn kí ó yìn ọ́. Jẹ́ kí inú àwọn orílẹ̀-èdè kí ó dùn, kí wọn kí ó máa kọrin fún ayọ̀. Nítorí tí ìwọ ó fi òdodo ṣe ìdájọ́ ènìyàn, ìwọ ó sì jọba àwọn orílẹ̀-èdè ní ayé. Jẹ́ kí àwọn ènìyàn kí ó yìn ọ́, Ọlọ́run. Jẹ́ kí gbogbo ènìyàn kí ó yìn ọ́. Nígbà náà ni ilẹ̀ yóò tó máa mú àsunkún rẹ̀ wá. Ọlọ́run, Ọlọ́run wa tìkára rẹ̀ yóò bùsí fún wa. Ọlọ́run yóò bùsí fún wa, àti gbogbo òpin ayé yóò sì máa bẹ̀rù rẹ̀. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.